Wo ni Gumi ní tẹ́nìkan ò ní láyé tó fi wá dagbẹnusọ fáwọn tí ń pani, tíjọba orílẹ̀-èdè yìí fi wá kọ̀ láti taná wò díẹ̀ wò? Ìkòyí Akéwì, mo tún ti tàjòdè. Àwọn ọ̀rọ̀ ńláńlá tó gbàpérò lórí ewì èyí kó sínú. Ẹ jẹ́ àjọ ronú wò lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó súyọ. Ọ̀rọ̀ tó yẹ kí tọba ti jòyè ó ṣèmọ̀lé lórí, ọ̀rọ̀ tó ta kókó fáwọn onílàákàyè. Kí ló dé tó ṣe pọ́rọ̀ ẹnu Haúsá àti Fúlàní òkì lẹ́jọ́ nínú, tó jẹ́ pé tẹnu ọmọ aládé ní máa ń dogun? Ọ̀rọ̀ tí Gumi ń sọ tó tún rìn láàrin ìlú ṣe bí lọ́gbọ́n mẹlòmíì dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Gumi ń bẹ láyé, ọwọ́ ìjọba ò sì ká Gumi. Ìgbòho tọ́wọ́ forí ṣe fọ́rùn ṣe fúnra ọmọ Yorùbá níjọba Nàìjà ń lé kiri. Ó ṣe kí ló dé tíjọba wá gbọ̀ bá òun tí wọ́n fẹnu ọra òkòbó wọn fún tó tọ́lẹ̀ wọn ò bọ̀, ìgbà abẹ́rẹ́ ni wọ́n ń bọ̀ lóòkùn. Pẹ́ẹ́ni ẹjẹ́ sẹ́fọ̀n ó lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, bá a bá sẹ́fọ̀n bí ó somi kó somi, ẹjẹ́ ni bí ó mọ̀ pé èèyàn bí lòún jẹ́ kó lódodo lè jèrè nígbẹ̀yìn. Ó kú yé kó wá wọn pé èèyàn níbẹ̀ nídìí orò tí fi ń ké. Bí wọ́n bá gbó lórí olóró nílẹ̀, kí ló kù tí ó mọ̀ kún yúnmúyúnmú? Ọmọ èèyàn ní sọ gbádọ̀gbun, ayé ní sọ kété dàpáàdì. Èmi lọ́ba Gumi fi sórí nílẹ̀ yìí náà o, tí fi ń pé kíjọba báwọn agbésùnmọ̀mí ṣèpàdé ìdákọ́ńkọ́. Ẹ̀yin ẹ pé kọ́mọ Adéyẹmọ sọrú rẹ̀ wò bí ọ̀bá nídẹni wọ́n ń wá kiri lórílẹ̀‐èdè wa. Ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń jà fúnra ọmọ Yorùbá ṣebí ní gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá ẹ̀. Àní Gumi tún sọ báwọn ẹ̀ṣọ́ aláàbò kankan wọn ò gbọ́dọ̀ dún mọ̀wúrú mọ̀wúrú má gbésùnmọ̀mí mọ́. Ó ṣe orílẹ̀-èdè tó lọ́ba tó níjòyè tá a sì láwọn ìjọba tí ń darí wa, síbẹ̀ ló yẹ ká ti máa gbọ́rọ̀ àlùfàǹsá lẹ́nu Gumi. Ó ṣe fún Nàìjíríà. Bírú ọ̀rọ̀ yìí bá ń lọ bẹ́ẹ̀, wọ́n padà kọ́ ọmọ Yorùbá lẹ́rú. Tágbára àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ò ní kọ́rọ̀ ọ̀hún mọ́. Gbogbo yín lẹ mọ̀ bí obìnrin ti ń bímọ kẹ́ ẹ tó pé ọkọ̀ fùrọ̀ sáàrò nínú igi. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ó ń fẹ́ pèrò ńlá, bẹ́ẹ̀ bá fẹ́ ẹ pera yín wọlé àpérò. Báwo làwọn gàrá agbésùnmọ̀mí wọ́n ṣe máa pani? Wọ́n ń pani lọ́sàn-án, wọ́n ń pani lóru. Ẹnìkan tó wá ṣàyà gbangba, ó ń pé kíjọba ó ṣe táwọn ọ̀daràn ń fẹ́, tó jẹ́ pé bọ́bá sọmọ Yorùbá ló ń bá olè sọ̀rẹ́, ó ti dolè náà nú lójú wọn. Ẹ mọ iye ọ̀rẹ́ olè tó jẹ́ pé àwọn ọ̀já lè rí tí wọ́n ti wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Gbogbo ọba aládé ẹ jẹ́ jígìrì lójú oorun. Gbogbo àwọn èèyàn tó lè ṣáájú gbógun Fúlàní bá dé, gbogbo wọn ni wọ́n ń kẹ̀sùn ọ̀daràn lé lórí lọ́wọ́lọ́wọ́. Kó tó lè yí ọmọ aládé, nǹkan ó ti bàjẹ́ débì kan tó lápẹẹrẹ. Àsìkò yìí tólúwa ń gbẹnu Oníkòyí ṣèkìlọ̀ fún kó wá, ẹ jẹ́ gbọ́ ni, bẹ́ẹ̀ bá fẹ́ ẹ̀kọ́ tí ikú sórin kò léèwọ̀. Bóyá lẹ mọ̀ pé Bọ́lá Tinubu ti ń bẹ nípò ààrẹ òṣèlú, ìyẹn ló tún ń ká wọn lọ́wọ́ kò tí wọn ò fi tí dàrán ọmọ Yorùbá lójúdé. Bí Bọ́lá Tinubu bá kúrò nípò ààrẹ, Olúwa ló lè kó wa yọ. Àdúrà láàmú gbà kó tó dásìkò ọ̀hún kí làákàyè ọmọ Yorùbá ó ti padà sípò. Ọmọ Yorùbá, ẹni tí ń pè yín ọ̀dákẹ́, ẹ létí yín ń dún bí agogo. Ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Awuyewuye ọ̀rọ̀ tó wáyé ń jọ́sí tí wọ́n láwọn ológun fẹ́ gbàjọba òṣèlú, táwọn ológun pé rọ́ ni, kò sẹ́ni tó fẹ́ gbàjọba lọ́wọ́ Bọ́lá Tinubu olórí oko. Bí rọ́ ni bóòótọ́ ni, adániwáyé ọba òkè ló mọ̀. Lẹ́yìn awuyewuye ọ̀rọ̀ ọ̀hún, kọ̀tọ́jọ́ kò tó sùn tí Bọ́lá Tinubu pààrọ̀ olórí ológun. Àwákú mọ́wọ́ lẹ́rán, à ń wòran ọ̀kánkán. Ohun tó yé mi ni pé gbogbo ariwo tí mo ti ń pa láti gbà yìí yóò padà ṣẹ. Ó lè pẹ́ ó sì lè yá, ó dá mi lójú, asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ dànù. Gómìnà pínlẹ̀ Ondo, ẹ pẹ̀lẹ́ o. Gọ́vnà Lucky Ayédatiwa, wọ́n lókolóko lẹ́yìn ń fá. Ẹ ń kọ lẹ́tà sí yàn, ẹ sì ń jó. Sáyédatiwa ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ sáwọn ìjọ kan tó kọjá lọ ni. Ohun tó dá mi lójú ni pé gbogbo ẹni ẹlẹ́ kúrò lórí oko, gbogbo wọn kọ́ ni ó padà sípò. Kò sí iye alẹ́ fún wọn, kò sí iye náírà tẹlifí tù wọ́n lójú. Kí lẹ fẹ́ fún wọn tó fẹ́ dàbí èrè orí oko wọn?
Níbo ni kí wọ́n ti bẹ̀rẹ̀? Lucky Ayédatiwa, ẹ mọ̀ pé ẹ ti ju ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí òhò.
Ó gbogbo inú kòkó.
Ṣe ti rí báyìí? Ondo State láwa yóò gbogbo kòkó ń bẹnu gbó. Ondo State láwa ṣe ti rí ń ṣiṣẹ́ lọ́wọ́ ní bí 100 náà kó wá sí ṣiṣẹ́ lẹ́ẹ̀kan náà. Àárọ̀ òní ní o, wọ́n ti fa oko bí 20 acres ó ti lọ. Ondo State láwa yóò, wọ́n ti fa gbogbo kòkó tán. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí kòkó tí ń so àsọyàwọ́? Ṣe ti rí ọmọ kòkó kékeré àsọyàwọ́ náà ń so? Ibi owó tí ń jáde rèé o, wọ́n ti fà tán o. Ẹ ti parí Ondo State pátápátá báyìí o. Èmi ò kò sí nǹkan kan tá a fẹ́ máa jẹ mọ́ báyìí. Ẹ gbà wá, ẹ̀yin ìjọba. Ṣé èyí sì dáa? Ẹ̀yin náà sì bímọ, ẹ ti tà fún China, kí la fẹ́ máa jẹ? Ẹ̀yin people yìí, ẹ̀ ṣé dá o. Ẹ wónú kòkó, kòkó rèé, ẹ sì ń fa, ẹ̀yin náà sì bímọ, tó bọ̀ tán yóò ní dá o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣé ẹ ti rí? Wọ́n ti fá Ondo tán o. Èmi ò mọ tó kù tá a fẹ́ máa jẹ o. Igbó lọ sálálù ni wọ́n ti fá gbogbo ẹ tán o. Ṣé ẹ ti rí? Ìkan tún ní àwọn bíi 200 náà ń ṣiṣẹ́ papọ̀ tán ń fáko. Ṣé ẹ ti rí bí tí kòkó ti ń jáde lóńdó State rèé? Wọ́n ti fá gbogbo ẹ tán o, wọ́n ti fá gbogbo ẹ tán o.
À ń pariwo pé bí ń bẹ nígboro, ẹ tó kó katakata lórí oko, ẹ bẹ̀rẹ̀ sí ní bá gbogbo kòkó àwọn èèyàn láyé jẹ́. Ó dá mi lójú, gbogbo ẹni ẹ̀bà ló kó jẹ́ pọ́pọ̀ ọ̀já lè wọ́n á sẹ́só. Ajá tẹ́ ẹgbẹ̀rún lẹ́nu rẹ̀, kí lẹ rò pé yóò ṣe? Bí ọ̀bá bu ni jẹ, a sì lọ gbẹ́ran ẹlòmíì. Mr Olúmúyìwá Agùnlóyè, ẹ kú iṣẹ́ o. Wọ́n lẹ́yìn lẹ́ ń fojú lẹ̀ àwọn òyìnbó, ẹ sì bẹ̀rù Olúwa. Ẹ̀yin ẹni Olúwa ti kẹ́, kí wàá lọ́ṣẹlẹ̀ tẹ́ tó ń wúrú wà báwọn sọ́dà? Ẹ sì rántí àtúbọ̀tán, kẹ́ ẹ rántí Olúwa ọba alágbára kàtíàrà. Ẹ̀yin aráàlú wa, èèyàn tó bá dé Òdìgbò Local Government nípínlẹ̀ Ondo, ní Bàtúrè, Ògúnlẹ̀pá, Kángídí àtòrí ọ̀tá, èèyàn tó bá débẹ̀, onítọ̀hún á bú sẹ́kún. Àgbẹ̀kẹ̀lé ọmọ ẹlòmíì kò kọjá ohun ọ̀gbìn tó gbìn sáwọn orí oko. Bẹ́ẹ̀ bá ń gbọ́ báwọn àgbẹ̀ ń kú nípínlẹ̀ Ondo nírú àsìkò yìí, ẹ ti rí ń tó fa sábàbí ẹ̀. Èmi ń lọ, ṣùgbọ́n mò ń padà bọ̀. Governor Ayédatiwa, báyé bá ń yẹ yín lónìí, ẹ jẹ́ rántí ọjọ́ kan ń bọ̀ táwọn èèyàn ò ní mọ̀ pé yín gan ló ń kọjá lọ. Ẹ rántí p'Olódùmarè ló lọ́jọ́ gbogbo, sáà ní tọ́mọ ẹ̀dá èèyàn. Ọlálékan ló ń bọ̀ ẹ̀sọ́ kò yí oògùn ọmọ àgbọ̀n yùn. Èmi nìjì líle tí ń wọlé kásọ lórí ìkọ́. Omi atanimí tó dúró tìkanra tìkanra, epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo ké mára lé tára lé ń sá kíjokíjo, mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró, mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo, mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀sọ́ arógun mọ́ fi tìbọn ṣe yẹn bí lólú ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikú dogun. Èmi gangan lọ́mọ akíbọn jágbé tì.